Ṣẹ́tìrì ẹ tẹ́ ẹ máa ń béèrè nìyẹn. Àwọn àyà ní ẹjọ́ bọ̀bọ̀ tó ṣe dread yẹn, ẹ bá wa pariwo ẹ̀ kán má jẹ́ ó sá lọ. Mo sọ kínní kan fún yín pé àwọn ọlọ́pàá Nàìjíríà, ẹ tún wò, ṣe ti rí nǹkan báyìí? Bọ̀bọ̀ tẹ́ máa ń béèrè, bọ̀bọ̀ tẹ́ máa ń béèrè nìyẹn o.
Thank you very much. I'm happy to see you.
Ṣe ti rí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń pè wá pé ẹjọ́ Mr. Quadri Hamzat, bọ̀bọ̀ tó ṣe dread yẹn, wọ́n ní wọ́n ti fly ẹ̀ lọ sí Dubai. Kò lọ sí Dubai o. Ẹ̀ẹ́dẹ̀jọ́ ẹ̀yìn èèyàn tẹ́ bá ń mú information. Mr Samson Adéyẹmí, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ gbọ́n mi dáadáa. Mr Samson Adéyẹmí, ẹ ṣe ṣeun gan, ẹ bá mi, ẹ káàbọ̀ sórí ètò. So ẹ̀yin èèyàn wa, mo náyọ̀ láti sọ fún yín pé bọ̀bọ̀ yẹn tó kéde ẹ̀ nínú mọ́tò òun nìyẹn, ipe òun ò lọ síbì kankan o, ó lóun wà nílé o, òun ò tí ì sá lọ. Ọlọ́pàá ò tiẹ̀ lè fààyè gba ẹnì kankan kó sá lọ lásìkò tá a wà yìí, torí pa máa ń tẹnumọ́ pé gbogbo èèyàn ní suspect lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ̀ ń tara ẹ̀ mọ́ nìkan ni Mohbad tó kú àtọmọ ẹ̀ kékeré tó jẹ́ ọmọ oṣù 5. Ọlápàdé àbíbẹ̀, káàbọ̀. Bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ túbọ̀ máa ṣí àì fáwọn èèyàn káàkiri, but lẹ́nìí mo máa tètè ṣí ojú òpó sílẹ̀. Mo dẹ̀ lérò pé gbogbo wa náà láti gbọ́rọ̀ ti Naira Marley tó sọ. Bó o ní kí lẹ rí sí i? Báwo ni kí lẹ rí sí i? Naira Marley náà lóhun ó ti ju evidence sí gbòòrò. Evidence yẹn dẹ̀ làwọn èèyàn tó ń rán káàkiri lọ́wọ́ báyìí. Evidence yẹn làwọn èèyàn tó ń rán lọ́wọ́ káàkiri nígboro báyìí. Báwo ni kí lẹ rí sọ̀rọ̀ Naira Marley? +233 578 482 980. Ẹ jẹ́ kí n tètè ṣí ojú òpó lẹ̀. Alọ́ládé Káyọ̀dé, ẹ káàbọ̀ sórí ètò yìí. Mo ti ṣí ojú òpó lẹ̀ o. A dẹ̀ ti fi nọ́mbà yẹn sórí ibi tá a kọ title program sí yẹn. Bọ̀ fẹ́yìn tó wáyé pé ẹ̀ tí ní nọ́mbà yẹn tẹ́lẹ̀, WhatsApp nìkan ni ẹ máa kọ́kọ́ save nọ́mbà yẹn ná: +233 578 482 980. Ọ̀rọ̀ tí ìyá ìyàwó Mohbad tí mo sọ yẹn, ẹ jẹ́ kí n fún yín ní voice ẹ̀ tó sọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ kí n fún yín ní voice yẹn kẹ́ gbọ́ bó ṣe sọ.
Hello, Haji Quadri, ẹ káàárọ̀ o. Ọ̀dọ́ mo believe pé àárọ̀ lẹ́yìn náà máa wà bẹ́ẹ̀ náà anyway.
Princess Selina Mayowa Adékúnlé, K-Money.
Mo try kí n get yín lánàá náà ìgbà tẹ́ wà lórí ètò. Mo try kí n get yín, but mi ò rí yín get rárá kí n dá sí ètò lánàá.
Ẹ ṣeun gan sa.
Mo ń wo
K-Money, ẹ káàbọ̀ sórí ètò. Tèmítáyọ̀ Ọ̀wádé, Tọ́lání Ẹniọlá.
Ni mo ń wò lọ́wọ́ sí. So mo wá fẹ́ try láti Fún yín bóyá kẹ́ ẹ sọ fáráyé gbọ́.
Princess Selina, ẹ káàbọ̀. Ara ayé náà ti ń gbọ́ báyìí.
Ẹ̀hún náà dẹ̀ ni pé màmá tó bí partner na I mean
Mohbad.
Ìyẹn ìyàwó Mohbad yẹn, màmá tó bí ń kọ́? Kò sẹ́ni tó mention màmá tó bí rárá. Ó possible kí màmá yẹn gan mọ̀ nípa ikú ọmọ yẹn, because according to nǹkan tí bàbá Mohbad sọ ni pé gbogbo property ọmọ yẹn, ọwọ́ màmá ìyàwó Mohbad ló wà. Wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀, ó kọ̀, kò kú sílẹ̀, kò kó àwọn document yẹn sílẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ máa ṣí ẹ o, ẹ máa ṣí ẹ o, a máa ṣojú òpó lẹ̀ o.
Bá gbé kinní sí ti aráyé pé màmá ìyàwó Mohbad yẹn gangan kọ́, kò sẹ́ni tó mention ẹ̀.
Ẹ jẹ́ kí n tọrọ yẹn.
Báwọn èèyàn ti gbà.
Ẹ jẹ́ kí n tọrọ yẹn mo wá fún kẹ́ ẹ lè bá farabalẹ̀ gbọ́. Ṣé ẹ gbọ́ àlàyé tán ṣe? Ẹ jọ̀ọ́, ẹ máa ṣí ẹ, because mo sọ fún yín pé mi ní pẹ́ lórí ètò. Èèyàn tó bá dẹ̀ padà pè mí tí n bá parí ètò tán, mi ò ní gbé ẹjọ́. Tá a bá fẹ́ rò, ẹ jẹ́ ká jọ rò ń sìn. Ẹlòmíà sọ pé ńgbà tá a wà lórí ètò, àwọn ò kàn fẹ́ pè ní, but ìgbà tá a bá parí làwọn fẹ́ bá mi. Ẹ má bá mi sọ kankan tá a bá ti parí mọ́, àyàfi èèyàn tó bá jẹ́ pé kò sí lórí ètò nígbà tá à ń ṣe, bóyá àwọn yẹn ṣe wo program yẹn later. But ẹ̀yin tẹ́ wà lórí ètò sìn, àfi kẹ́ ẹ jáde ká ẹ jẹ́ ká jọ sọ tó wà nílẹ̀ yìí o. Ọ̀rọ̀ yìí ò sọ̀rọ̀ ẹnìkan o. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé tọ́rọ̀ bá ń ṣẹlẹ̀, àwọn máa gbórí pamọ́. Oyè bá mi jí Bùkọ́lá, ẹ káàbọ̀. Olómi Ọmọwùmí, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ túbọ̀ máa ṣí àìbẹ́ ṣe wọlé sórí ìlà. Tẹ́ bá ní nǹkan kan tẹ́yìn náà tó ti gbọ́, tàbí nǹkan kan tẹ́ tó ti rí, tẹ́ fojú rí, àbí bóyá ẹ gbọ́, ẹ kàn máa accuse yẹn pé dandan bóyá ẹni yẹn ló sì ṣe. Ẹ kàn jẹ́ ká mọ nǹkan tẹ́ ẹ gbọ́, káwọn ọlọ́pàá náà lè máa gbọ́ gbogbo ẹ̀, kán lè máa kó gbogbo information yẹn papọ̀, kán lè máa kó gbogbo àwọn evidence yẹn, kán lè máa kó gbogbo ẹ̀jọ́ papọ̀. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ẹ jọ̀ọ́, mi ì fẹ́ kí ẹ ṣe nǹkan kan.
Ìṣẹ́jú kan péré náà ni, ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́.
Hello, Haji Quadri, ẹ káàárọ̀ o. Tó mo believe pé àárọ̀ lẹ́yìn náà máa wà bẹ́ẹ̀ náà anyway. Ẹ kújọ́ mẹ́ta. Mo try kí n get yín lánàá náà ìgbà tẹ́ wà lórí ètò. Mo try kí n get yín, but mi ò rí yín get rárá kí n dá sí ètò lánàá. Mo ń wo àwọn questions tí wọ́n ń bi.
Adéjọkẹ́ Adékúnlé, David Adégbọlá, Adérẹ̀mí Adéolókun, Ajífọwọ́wẹ̀.
Mo ń wò lọ́wọ́ sí. Mo wá fẹ́ try láti sọ nǹkan fún yín bí akẹ́ sọ fáráyé gbọ́.
Odùyébọ̀ Samiat. Ara yìí náà ń gbọ́.
Ẹ̀hún náà dẹ̀ ni pé màmá tó bí partner
Rafiu Yusuf. Mohbad.
Na, I mean Mohbad.
Yes.
Ìyẹn ìyàwó Mohbad yẹn, màmá tó bí ńkọ́? Kò sẹ́ni tó mention màmá tó bí rárá. Ó possible kí màmá yẹn gan mọ̀ nípa ikú ọmọ yẹn, because according to nǹkan tí bàbá Mohbad sọ ni pé gbogbo property ọmọ yẹn, ọwọ́ màmá ìyàwó Mohbad ló wà. Wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀, ó kọ̀, kò kú sílẹ̀, kò kó àwọn document yẹn sílẹ̀ tó fi di pé ọmọ yẹn kú. So ẹ̀ sì bá gbé kínní sí ti aráyé pé màmá ìyàwó Mohbad yẹn gangan kọ́, kò sẹ́ni tó mention ẹ̀. Ó dà pé àwọn èèyàn ti gbàgbé nípa ẹ̀. So màmá yẹn gangan gangan, ó yẹ kán wọ́ jáde, káwọn ọlọ́pàá wọ́ nǹkan jáde kó wá sọ nípa tó mọ̀ kí ni reason tó ṣe seize property ọmọ yẹn sọ́wọ́. Ọmọ yẹn ṣáà níyà, ó ní bàbá. Why tó ṣe seize property ọmọ yẹn sọ? And then ẹ bá dẹ̀ tó wo conversation Mohbad náà tó record pẹ̀lú ìyàwó yẹn náà, so ti eyín sìn tẹ́ bá listen sí, ẹ rí i pé àárín yẹn ó wà very tight débi pé òun àti màmá ẹ̀, ọmọ lady yẹn àti màmá ẹ̀, wọ́n mọ̀ ń pa kú ọmọ yẹn. So mo fẹ́ kẹ́ bá a tàn mọ́lẹ̀ sí kinní yẹn fáráyé gbọ́, ẹjọ́. Ìyẹn náà mo ní kí n sọ fún yín pé kọ́lọ́n dákun kó jẹ́ ká rí justice lórí ọ̀rọ̀ ọmọ yẹn.
Ẹ ṣeun. Àmín. Àmín. Àmín, àmín.
Kálukú wà worried gan.
Àmín, ẹ ṣe gan.
Ọlọ́run á fún wa ṣe.
Àmín sà.
Ẹ take care sir.
Àmín, ẹ ṣeun, ẹ ṣeun sà.
Oṣù bàbàbà bàbàbà, ọdún lọ sópin, Èdùmàrè dákúndàbọ̀ fi ṣọ́ ẹ̀ṣọ́ wa.
Another voice note mi tó lélẹ́yìí.
Ṣe lásán o. Ọ̀rọ̀ lórí Mohbad, Ọlọ́run á tú àṣírí àwọn ẹni ibi lágbára Ọlọ́run. Àwa nígbàgbọ́ pé Ọlọ́run máa tú àṣírí àwọn ẹni ibi tó ní gbogbo àgbáyé. Òun ni wọ́n ti nífẹ̀ẹ́ Mohbad àtàwọn tó wà Nàìjíríà, gbogbo wọn pátápátá pátápátá. Àwa nígbàgbọ́ pé àṣírí wọn máa tú. And then ẹ̀jẹ̀ má bínú sà, ẹni tí wọ́n ní ó bímọ fún Mohbad, tí ó bímọ fún Mohbad, tí Mohbad sọ pé kó má tí ì gbé ọmọ síta, kó lọ ṣe DNA test fún yẹn náà, kó jẹ́ kí wọ́n mọ̀ pé bí Mohbad ló ní àbí Mohbad kọ́. Wàá tètè mọ̀ pé tí ìyàwó àkọ́kọ́ tá à ń pè ní ìyàwó ẹ̀, Sam Larry ló ní ọmọ owó ẹ̀. Ìtòlẹ̀ ìjọmọ tuntun jòjòló tí wọ́n gba yẹn wọlé kí Mohbad má kún àpò ó gbà yẹn wọlé kí Mohbad má kó àpò. And then ẹjọ́, mo fi ojú tó bọ́ lọ́wọ́ bá bẹ̀yìn sà, tí wálé ti jẹ́ pé Mohbad ni ó ní ọmọ, kọ́ ètò mọ bó ṣe máa gbé ẹni yẹn kúrò ní around, wọ́n má tún lọ ṣekú pa yẹn náà, torí ẹni tí wọ́n ní ẹni tó ti ń gbà nǹkan, ṣé owó tí wọ́n ń send sí tó ní ọmọ Mohbad ní tìbí yẹn, ṣé owó tí wọ́n ń send sí, ṣé owó pé ìgbà tí kì í ṣe ọmọ Mohbad mọ́?
Anyway, mo ti yọ nǹkan tí mo fẹ́ yọ. Ẹ jẹ́ kí n ṣàlàyé voice note méjèèjì yẹn fún yín lẹ́ẹ̀kan sí ọdún. Ẹ ti gbọ́ ta alákọ̀ọ́kọ́ yẹn bó ṣe lọ, ẹ dẹ̀ ti gbọ́ àlàyé tí mo ní wọ́n ṣe ń bẹ̀. But ṣe rí ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì yẹn, mò ń gbọ́ ní àti rí àrídájú ọ̀rọ̀ yẹn gangan. Ara nǹkan tí mo máa ń sọ fún yín nìyẹn pé tí mo bá ń gbọ́rọ̀, mo máa ń fi etí gbọ̀nù nígbà míì. Tí n bá ti rí pọ̀rọ̀ yẹn ò tí kò tó nǹkan ta lè mú dání, táwọn yẹn bá ti ń repeat ẹ̀, mo máa ń fi etí gbọ̀nù. Ẹ̀yin ẹ worú ọ̀rọ̀ ìyá ìyàwó Mohbad sí, ìyá tó bí ìyàwó ẹ̀. Èmi ò lè ever sọ pé màmá yẹn lọ́wọ́ ń bẹ̀, but àwọn èèyàn request pé kí màmá yẹn náà, kí àwọn ọlọ́pàá mú wọn dáadáa. Ṣe é pé ó ti di nǹkan tí gbogbo àgbáyé ń sọ?
Ọ̀rọ̀ yìí ń sọ̀rọ̀ pé Quadri Hamzat ló sọ̀rọ̀ sí. Ta lèmi nìkan láti sọ̀rọ̀ láàrin gbogbo millions of billions of people tó ní interest, àtàwọn tó jẹ́ Yorùbá, àtàwọn tí ò jẹ́ Yorùbá ní Nàìjíríà, àtàwọn tó jẹ́ Nigerians, àtàwọn tó jẹ́ country míì gan, gbogbo yẹn ló ní interest lórí ẹ̀. So kò sí nǹkan kan tẹ́ bá gbọ́ lórí ètò yìí, kò ń ṣe Quadri ló sọ, based on nǹkan tí àwọn èèyàn ń béèrè àti nǹkan tí wọ́n sọ pé àwọn fẹ́ lórí ọ̀rọ̀ yẹn. Mohbad ti di ọmọ gbogbo àgbáyé báyìí. In fact, tó bá kàn jẹ́ pé ojú àlá la ti máa ń lálàá pé bóyá ó jí, tó bá jẹ́ pé ó lè jí ni, ẹ̀ bá mọ̀ pé gbogbo àgbáyé ló bí Mohbad, ó ti di ọmọ everybody. So ṣẹwárí ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì tó wà nínú voice note kejì yẹn, wọ́n ti ń sọ yẹn náà ti pẹ́, but mi ò ń kọ bí ara sọ̀rọ̀ tí mo bá rí i pé àárín nǹkan kan ní kókó tá a lè gbà mú bẹ̀. Ẹ jẹ́ kí n bá yín tó pin nọ́mbà fẹ́yìn tẹ́ bá fẹ́ pè ọdún àti fi nọ́mbà yẹn síbi táìtù ta kan ẹ̀bọ̀ tẹlómi àláwọn ò rí: +233 578 482 980, WhatsApp call only, +233 578 482 980, WhatsApp call only. Òun nìyẹn, mo ti pín nọ́mbà yẹn síbẹ̀ yẹn. Ẹ kó má di píngbà tí a bá lọ tán lè máa sọ pé àìgbà tẹ̀ ń sọ yẹn àfún láàyè, kẹ má là fún yín láàyè láti sọ̀rọ̀ nípa ẹ̀. Now, ọ̀rọ̀ tẹ́lẹ̀ kejì yẹn kò, ọ̀rọ̀ méjì ló jáde, ló kọ ọ̀rọ̀ méjì ló come up. Alákọ̀ọ́kọ́ ni pé wọ́n ní bọ̀bọ̀ kan bẹ tó sọ pé bí Mohbad ṣe dé sí hospital yẹn, wọ́n ló sọ pé òun bá ya fọ́tò. Wọ́n ní àwọn hospital tí wọ́n sọ pọ́dọ̀ àwọn kan ló kú sí, wọ́n ní bọ̀bọ̀ kan bẹ tó lóun bá Mohbad ya fọ́tò. Bọ̀bọ̀ yẹn sọ bẹ́ẹ̀ ní àárí fọ́tò tí wọ́n jọ yà. Ṣe ti get ṣe pé jẹ́rìí ayé ni jẹ́rìí àlùkìyà ọmọ tó bá gbẹ́rú ẹni yẹn sìn fọ́tò tó bá Mohbad yà, bó ṣe dúró tì báyìí, bó ṣe dé hospital yẹn, tá a dẹ̀ ní pé hospital yẹn ló wà, tó bá jẹ́ parí ni kò bá ti dáa jù. But wọ́n ló ń sọ pé òun bá Mohbad ya fọ́tò nígbà tó dé hospital yẹn, but fọ́tò yẹn ẹ àti rí ṣe ìpín yẹn náà ó dá dúró sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹlẹ́ẹ̀kejì ni pé mò ń gbọ́ fìrìfìrì, mò ń gbọ́ fìrìfìrì ni mò ń gbọ́, wọ́n ní ẹnìkan wà o, wọ́n ló bímọ fún Mohbad síta. Ìyẹn ni pé wọ́n ní obìnrin míì tó bímọ fún Mohbad. Mi tí ì rí dáadáa, kò tí ì clear dáadáa. So à ń gbọ́ ni ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé nǹkan tá à ń gbọ́, a kàn lè gbọ́ nǹkan ká sáré fò mọ́. Bá a ṣe gbọ́ níjẹta àbáná nìyẹn tí wọ́n sọ pé ọmọkùnrin tó kéde Mohbad kò ti kú yẹn, tí wọ́n sọ pé ti fly lọ sí Dubai. Ìgbà tó di láàárọ̀ yìí, ìyẹn ṣe fídíò ara rẹ̀ pé Nàìjíríà ló ń wá o, òun ò lọ Dubai kankan o. So bí a ṣe ń wá justice fún Mohbad yẹn, a gbọ́dọ̀ farabalẹ̀, kó jẹ́ pé information tá a bá máa gbámú, ká jẹ́ kó jẹ́ ilé tí ó jẹ́ ni o. Màmá kan bẹ, bóyá bàbá dẹ̀ ni wọ́n, wọ́n fi message kan ránṣẹ́ sí mi láti Ìkòròdú. Wọ́n fẹ́ kí n kà á ní, but mi ò ní kà á. Ṣé bí mo ṣe ń pè wọ́n yìí, kọ́ ló ń jẹ́ kán wà lórí ìlà. Wọ́n mọ̀ pé mo máa pè àwọn mi tiẹ̀ ẹ̀gbọ́n àwọn ará Nàìjíríà sábà sí lórí ìlà náà, àfàwọn tó bá lówó lọ́wọ́ dáadáa ń bẹ. Ok, màmá yẹn send àwọn messages kan fún mi tó jẹ́ pé wọ́n fẹ́ kí n kà á, but mi ní lè kà á, mi ní lè kà á. Àwọn nǹkan tó fi síbẹ̀ o. Ok, ó ti ring, ó ti ring. Kọ́ ló ń jẹ́ kán gbé. Wọ́n believe pé mo máa pè àwọn.
Hello, sir.
Ẹ wo, ẹ̀yin èèyàn máa gbọ́ o.
Káàsán, sir.
Ìyá wa.
Yes, sir.
Hello ma.
Yes, sir. Yes, sir. Mo ń gbọ́ yín, sir.
Mo rí pé ẹ fi mo rí pé mo rí pé ẹ fi àwọn Mo rí pé ẹ fi àwọn text message kan ránṣẹ́ sí mi.
Yes, sir. Hello, sir. Hello. Bẹ́ẹ̀ni, sir. Bẹ́ẹ̀ni, sir. Street.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo wà lórí live program.
Mohbad ni mò ń Yes, sir. Ṣé àwọn èèyàn máa gbọ́ mi bẹ́ẹ̀?
Wọ́n ń gbọ́ yín bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Mo rí pé message tẹ́ fi ránṣẹ́ yẹn, ẹ fẹ́ kán gbọ́ yín.
Mi ì fẹ́ kí Mi ì fẹ́ kí bẹ́ẹ̀ ni.
Ẹ lè má dárúkọ.
Wọ́n á ti mọ ẹni tó ṣiṣẹ́ tó bá ti gbóhùn mi.
Tán bá ti gbóhùn yín.
Ok.
Ẹ tẹ́ ẹ bá dárúkọ, wọn lè mọ̀ yín.
Ó dà.
Ẹ try.
Àdúgbò mọ̀mọ́ ẹni tó bí ẹni tẹ̀. Gbogbo wa lọ kí wọn. Wọ́n ní pé.
Mò ń bọ̀, ẹ bá mi
Tí gbogbo wa
ẹ bá mi tún ọ̀rọ̀ yẹn mú, ẹ bá mi tún mú.
Ìyá tó bí mọ̀mọ́ ọmọ yẹn gangan.
Ìyá tó bí màmá ẹ̀.
Ni àwa ń gbé nígbà tá a lọ kí wọn. Ẹ tó bí mọ̀mọ́ ẹ̀ gangan gangan. Tó bí mọ̀mọ́ ọmọ tá à ń sọ̀rọ̀ Àdúgbò kan náà là ń gbé.
Ó yé mi.
Nígbà tí wọ́n wá tá a lọ kí, a wá sọ pé kí ló dé tẹ̀ ẹ̀ pariwo síta? Wọ́n wá ní àwọn lọ bẹ ẹni tá à ń wí, Naira Marley, báwọn lọ bẹ pé ṣe ló ń fi àwọn ṣe yẹ̀yẹ́, tó ń mú àwọn ṣeré pẹ̀lú bàbá ọmọ yẹn. Wọ́n wá ní wípé nígbà tí ọmọkùnrin yẹn tó di pé wọn ò mọ bóyá ń ṣe, ìyàwó ẹ̀ wá pé Bólú. Bólú yẹn, ẹ̀gbọ́n ló jẹ́ fún ẹni tá à ń wí yìí, mọ́níjà iná dẹ̀ tún ni. Ní ó wá sọ fún un pé kó tó débẹ̀, kí Bólú tó débẹ̀, ìyẹn kọ́kọ́ pe nọ́ọ̀sì tì. Ìyẹn wá ní ẹ̀mí òun sọ pé kó má pe nọ́ọ̀sì. Ó wá ní kí nọ́ọ̀sì yẹn má wà mọ́. Nígbà tó wá débẹ̀, ó wá rí i pé ìyàwó Mohbad gangan ti pe nọ́ọ̀sì tó dẹ̀ ti gún lábẹ́rẹ́ kó tó débẹ̀.
Ẹ ló mà. Ṣé ń gbọ́?
Wọ́n ṣẹ̀ṣẹ̀ gbẹ̀yàwó lábẹ́rẹ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé lọ sí hospital.
Mò ń bọ̀. Ta ló ń jẹ́ Bólú? Ta ló ń jẹ́ Bólú?
Mọ́níjà ọmọ yẹn gangan, ẹ̀gbọ́n ẹ̀ ló tún wá jẹ́. Mọ̀mọ́ tó bí mọ̀mọ́ ọmọ yẹn, òun làbí gbẹ̀yìn mọ̀mọ́ tó bí ọmọ yẹn.
Now, Bólú wá fẹ́ pe nọ́ọ̀sì àbí?
Òun náà ló dẹ̀ ń ṣe mọ́níjà fún wọn.
Ẹni Bólú fẹ́ pe nọ́ọ̀sì.
Ẹ̀ ó wá ní kí nọ́ọ̀sì má wà mọ́, pé ọkàn òun, bẹ́ẹ̀ ni, ọkàn kóun má pè. Ó wá ní kí nọ́ọ̀sì má wà mọ́.
Ta ló ní kí nọ́ọ̀sì má wà mọ́?
Ó máa dé ọ̀dọ̀ ìyàwó ọmọkùnrin.
Ta ló ní kí nọ́ọ̀sì má wà mọ́?
Bólú gan tó jẹ́ mọ́níjà.
Ok, Bólú sọ pé ọkàn òun ò pe nọ́ọ̀sì mọ́.
Bólú tó jẹ́ mọ́níjà ẹ̀.
Ó lọ́kàn òun ò pe nọ́ọ̀sì mọ́.
Bẹ́ẹ̀ ni, kò wá pè mọ́. Ẹ̀ pé kò má pe ní nọ́ọ̀sì lọ síbẹ̀. Nígbà tó wá débẹ̀, ó rí pé ìyàwó ọmọkùnrin tá à ń sọ̀rọ̀ yìí, ó ti pe nọ́ọ̀sì, wọ́n dẹ̀ ti gún lábẹ́rẹ́.
Kí ló ẹ ibo náà ti gún lábẹ́rẹ́? Ibo náà ti gún lábẹ́rẹ́ yẹn?
Ilé gangan, ilé ni wọ́n ti gún ilé. Ìyàwó ló pe nọ́ọ̀sì, nọ́ọ̀sì abẹ́ ilé ló wá gún ilé.
Ok, ilé náà ti gún lábẹ́rẹ́. So ó mìn pé ọ̀rọ̀ tí àwọn hospital yẹn fi síta pé hospital àwọn kọ́ ni àwọn ti gún lábẹ́rẹ́, ó mìn pé lóòótọ́ ni.
Bẹ́ẹ̀, òtítọ́ ni, òtítọ́ ni, torí mi tẹ̀lé program yín láti jọ́ tọ́rọ̀ ti ṣẹlẹ̀. Òtítọ́ ni, àwọn yẹn kọ́, but ìyàwó Bólú ló pe nọ́ọ̀sì wá sílé tó gùn. Àwọn mọ̀mọ́ yìí dẹ̀ mọ̀ òótọ́ ọ̀rọ̀, wọn ò dẹ̀ sọ.
Mo ń bọ̀. Ìyàwó ta ló pe nọ́ọ̀sì wálé?
Ìyàwó Mohbad.
Ìyàwó Mohbad, ok. Ẹ̀yin èèyàn, àwọn ará àdúgbò ni wọ́n sọ̀rọ̀ yìí.
Ìyàwó Mohbad.
Ìtàn dẹ̀ sọ sẹ́yìn pé text message lẹ send fún mi gan láàárọ̀ yìí tó wà níbí.
Bẹ́ẹ̀.
Mo rí pé ẹ fẹ́ kí n kà á, but mo fẹ́ kán gbọ́.
Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣọmọ ẹni tó ń jẹ́ Bólú, báwo ló fi láti.
Pé kán béèrè lọ́wọ́ ìyàwó Mohbad pé sọ́mọ tó ń jẹ́ Bólú.
Yes, sir. Lọ́wọ́ ìyàwó ta ló ń jẹ́ Bólú, ṣé báwo ló ṣe jẹ́ sí Mohbad?
Ok, pé kán bí
Ó wá béèrè pé ṣó pè pé kó máa bọ̀, ṣó pè
pé
tó bá wá bí tí ò jẹ́wọ́, àwọn tí mo tún dárúkọ ẹ̀ kán wá bá wọn, kán halẹ̀ mọ́ wọn, wọ́n á jẹ́wọ́. Torí wọ́n rò títọ́ wọn sọ, wọ́n rò títọ́ wọn sọ.
Wọ́n rò títọ́ wọn sọ. So Bólú
Wọ́n rò títọ́ wọn sọ. Naira Marley náà sọ bẹ́ẹ̀ ni.
Mo ń bọ̀.
Naira Marley náà ó wà lára wọn, torí ọmọọṣẹ́ Naira Marley ó wà lára àwọn tó ń gbé lọ sọ́sítà.
Ọmọọṣẹ́ Naira Marley.
Bẹ́ẹ̀ ni, ó wà lára àwọn tí wọ́n gbé lọ sọ́sítà tó ń jọ wà nínú mọ́tò.
Èwo nínú wọn?
Ni wọ́n ṣe ṣàlàyé.
Èwo nínú wọn mà?
Èmi wò, mi ì morúkọ ẹ̀ níwájú ọlá àti mi ì morúkọ ẹ̀ ní fáwọn ìgbà tá a dọ́dọ̀ mọ̀mọ́ yẹn, ọ̀tí mi rí pé ó yẹ kán lè sọ òtítọ́ jáde, gbogbo wọn dẹ̀ dákẹ́, wọn sọ̀rọ̀.
Ok, so àdúgbò tẹ́yìn ń gbé ni màmá tó bí ìyá Mohbad ń gbé.
Bẹ́ẹ̀.
Ìgbà tẹ́ wá lọ kí màmá yẹn fún ti ọmọ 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 wọn tó ṣaláìsí.
Bẹ́ẹ̀ ni, direct ní bẹ́ẹ̀ ṣe wá ẹ̀, bẹ́ẹ̀ ni, ẹ wá bẹ́ẹ̀ gan, mo lè direct ní bẹ́ẹ̀ ṣe lè wá.
Pé tí n bá wá sádùúgbò yín gan, ẹ lè direct mi lọ sọ́dọ̀ ìyá tó bí ìyá Mohbad gan.
Bẹ́ẹ̀ ni, mo lè direct yín.
Ok, ó kàn jẹ́ pé Ghana lèmi wá ṣá. Ghana ní rédíò wa wà.
Ìjà ọ̀tọ̀.
Ok, ẹ ṣe gan. Tọ́rọ̀ bá sì jẹ mọ́ bẹ́ẹ̀ náà, tọ́rọ̀ bá jẹ mọ́ bẹ́ẹ̀, a máa wà. Tọ́rọ̀ bá jẹ mọ́ bẹ́ẹ̀, a máa wà. Tọ́rọ̀ bá jẹ mọ́ bẹ́ẹ̀, a máa wá. Tọ́rọ̀ bá jẹ ọkọ̀ yẹn pèsè pé àwọn ọlọ́pàá ti wà lẹ́nu ìwádìí yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ má pè mí, ẹ jọ̀ọ́.
Àmì ìlẹ̀ pé yín, Mi lè pè yín sọ̀rọ̀, mi lè pè yín. Iná mo ṣe fẹ́ kí gbogbo ayé ó gbọ́. Tí mo bá ní mo ka message tẹ send sí mi sìn, á dàbí pé bóyá èmi ni mo frame message yẹn.
Kódà gan-an nínú àwọn ọ̀rọ̀ tá a tún gbọ́ níbi tá a tún gbọ́ ládùúgbò, nígbà tó ń sá ọmọ yẹn ládàá, wọ́n gbé wá sọ́dọ̀ màmá yẹn ládùúgbò, ó lò bí ọ̀sẹ̀ kan bí méjì ń bẹ̀. Wọ́n wá pe gbogbo pásítọ̀ jọ kan gbàdúrà fún ọmọ yẹn, wá dá mọ́jẹ̀mú pé tára wọn bá yá, òun máa ta àwọn pásítọ̀ yẹn lọ rẹ̀. Nígbà tó di pa ọmọ yẹn ń yá, ó kówó àmọ́ iye yẹn bọ̀ tán, lówó yẹn pọ̀, ó kó fún màmá ẹ̀, kó kó fún pásítọ̀. Pásítọ̀ wa yọ díẹ̀ náà pé owó yẹn ti pọ̀ jù, báwo ló ṣe lè kàdúró owó ìfún wọn? Bá a ṣe gbọ́ ọ̀rọ̀.
Ok, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Wẹ́ ẹ̀yin èèyàn, ẹ mo ti ṣí ojú òpó lẹ̀. Ṣe rí message tí màmá yẹn fi ránṣẹ́? Òun lélẹ̀. Ṣe ti rí message yẹn? Message yẹn nìyẹn. Ẹ jẹ́ kí n ṣe ti rí ìgbà tí wọ́n kọ message yẹn. Ẹ mọ̀, anybody ló lè kọ message sí yàn. Bá ṣe gbóhùn wọn sìn, àwọn náà sọ̀rọ̀ yẹn. Ẹni pé wọ́n kọ́kọ́ sọ pé ha, ṣáwọn yẹn máa máa gbọ́ nǹkan táwọn sọ. Wọn làwọn ò fẹ́ kán gbóhùn àwọn, bó ta sọ fún wọn pé kò sí orúkọ wọn nìkan má dà ibi tọ́rọ̀ dé dúró, kò nídìí ebó là ń sọ ń sìn. Àwa ò sọ pé ẹnìkan kan báyìí ló ṣe pa Mohbad for now, but nǹkan tá a bá gbọ́, a kàn ń sọ jáde in case bóyá àwọn ọlọ́pàá lè rí fact nínú ọ̀rọ̀ tá à ń sọ. Reason tá a fi ń sọ nìyẹn. Àwa ò lè ever sọ pé ẹnìkan báyìí ló pa Mohbad, ṣùgbọ́n kinní kan tá a mọ̀ ni pé àwọn Nigerian Police Force, a mọ̀ wípé ó dájú pé wọ́n máa mú ẹni tó pa Mohbad. Hello, ẹ káàárọ̀ àbí ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ ṣeun.
Yes sir.
Ẹ dá sí.
Láti Abidjan, láti Ivory Coast. Láti Ivory Coast.
Láti Ivory Coast. Kí lẹ fẹ́ bá a sọ lórí ẹ̀?
Ṣe rí etí màmá tí wọ́n sọ tán ní ìsìn yẹn tí wọ́n sọ yẹn.
Bẹ́ẹ̀ni. Hello.
Ọ̀rẹ́ nìkan náà ṣe program.
Kí lẹ sọ?
Ẹgbẹ́ etí màmá yẹn, mọ́mì tó sọ̀rọ̀ tán ní ìsìn yẹn sẹ́.
Ok.
Kí wọ́n wádìí pẹ̀lú tí màmá yẹn sọ, torí pé ìwádìí táwọn yẹn bá wá yẹn, òtítọ́ ọ̀rọ̀ máa jáde látara ìyàwó ẹ̀ àti màmá ìyàwó ẹ̀ yẹn.
Ok.
Tó bá wádìí ẹ̀ dáadáa, ìwádìí máa jáde pẹ̀lú ikú tó pa Mohbad. Tẹ́ bá wo apá ọ̀tún Mohbad báyìí pẹ̀lú gbogbo àwọn kinní tá à ń rí lẹ́nu àná sóní yìí. Ibi apá
Mo ń gbádùn yín o, ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ ibi tọ́rọ̀ WhatsApp kọ̀ máa ń wà nìyẹn. Ẹ̀ ń sọ̀rọ̀ kan lọ, ẹni ẹ̀ ń bọ̀, ẹni tá a bá wapọ̀ ọ̀tún Mohbad.
Apá ọ̀tún bíi Mohbad, ní apá ọ̀tún bíi ẹ̀fọn ha Mohbad yẹn kó tó di pókú. Apá ọ̀tún rẹ̀ yẹn, egbò kan ń bẹ níbẹ̀ tí èdè ẹ̀sìn egbò tó pẹ́, tó yẹ pé egbò tí ò sì jiná tán ni.
Ok, kí lẹ fẹ́ fààyè pẹ̀lú?
Wọ́n ṣe wọ́n bí wọ́n gún yàn ní nǹkan, báwo ni egbò yẹn, báwo ló ṣe débẹ̀?
Ọlọ́run máa ṣàánú wa.
So ó lè jẹ́ pé bí wọ́n gbà tí tẹ́rí pẹ̀lú ìwádìí tẹ̀ ń ṣe ọlá pé iṣẹ́ kan náà ni àjọjọ́ ń ṣe jáde, Ivory Coast làwa wà. Àwọn kan tẹ́yìn fa náà yẹn, tẹ́yìn ṣe yẹn, tẹ́yìn ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn nǹkan tó máa fòótọ́ hàn ni o, tó máa fi òótọ́, tó máa fòótọ́ hàn gidi gan lẹ́ ń ṣe dáàdì. Ẹ wo pé ìyàwó rẹ̀ yẹn, tí wọ́n bá mú dáadáa, ó máa sọ bọ́rọ̀ yẹn ṣe jẹ́.
Ok, ẹ ṣé gan ni, brother mi.
Àgbádùn yín.
Ẹ ṣé gan ni, ẹ ṣé sir.
Okay.
Dákúndàbọ̀ fi ṣọ́ ẹ̀ṣọ́ wa.
September, October,
November, December.
Ẹ jọ, ẹ̀yin èèyàn kan bẹ tó jẹ́ pé mo fẹ́ sọ kinní kan fún iṣẹ́ ní gbogbo ẹ̀yin tẹ́ máa ń pè mí pé Naira Marley ló pa, Naira Marley ló pa. Ẹ jọ̀ọ́, ẹ má pè mí, ẹ má sọ bẹ́ẹ̀ fún mi mọ́. Sam Larry ló pa, Sam Larry ló pa, ẹ má pè mí.
Ẹ má sọ yẹn fún mi mọ́. Ẹnìkan báyìí ló pa, ẹnìkan báyìí ló pa, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ máa sọ pé justice for Mohbad. Whosoever tó bá ti lọ́wọ́ nínú ikú ẹ̀, kó nítọ̀hún káwọn ọlọ́pàá gbá mú, kí ilé ẹjọ́ dẹ̀ ṣe ìdájọ́ tí wọ́n máa ń ṣe fúnrú èèyàn bẹ́ẹ̀ fún un. Because mo máa ń sọ̀rọ̀ kan fún yín pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tí ẹni tó jàre ò bá farabalẹ̀, ó lè padà kó tó wá jẹ̀bi. Ọ̀rọ̀ fúnra rẹ̀ máa fojú hàn o, mi ní parọ́ fún yín. Pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń lọ yìí, ọ̀rọ̀ máa fojú hàn, ọ̀rọ̀ máa fojú hàn. Ẹ ṣáà gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tí Naira Marley náà sọ jáde. Ẹ dẹ̀ rí gbogbo àwọn recorded tape tí Naira Marley náà tún show. Ẹ tó rí gbogbo àwọn nǹkan tó náà tún upload tó jẹ́ conversation wọn àti Mohbad. Ìtí mo mọ̀ ní wípé kò ní tẹnu tiwa jáde pé ẹnìkan ló pa Mohbad láéláé, nítorí pé àbá wọn sí ń bẹ̀. Ṣùgbọ́n kinní kan tá a mọ̀ tó dájú ni pé àwọn ọlọ́pàá Nàìjíríà máa fojú onítọ̀hún hàn. Ẹ gbàgbé pé ọlọ́pàá Nàìjíríà ò dá, ọlọ́pàá Nàìjíríà, ẹ má sọ yẹn. Ṣe eré lè ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ kan. Ó dàbí ọ̀rọ̀ àwọn èèyàn tẹ́ẹ̀jọ wà nínú ilé, tẹ́ẹ̀jọ ń gbénu ilé. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ tẹ́ẹ̀jọ ń gbélé yẹn olè ni. Olè yẹn gangan lẹ wá kó pamọ́ sí lọ́wọ́ pé kó bá yín kó pamọ́. Ṣé ẹ mọ̀ pé kò sí bí ó ṣe fẹ́ jí owó yẹn? Because tẹ́ bá kówó yẹn síbòmíì, possibility wa kò jí owó yẹn, but òun fúnra ẹ̀ gan lẹ kówó yẹn fún pé ok, ṣé olè náà ń pè ẹ́, ó yá gbà, ìwọ ni kò kówó ìpamọ́ kí lè fi mọ́. Ibo ló máa sọ fún yín pé owó yẹn wà? Àwọn èèyàn máa sọ pé ọlọ́pàá ò dá, ọlọ́pàá ò dá, ọlọ́pàá ò dá. Ṣé rí ti Mohbad yìí? Àwọn náà rí bó ṣe rí. Adẹ̀sí máa ń sọ pé tábà lọ́lọ́pàá ò dá, kò ń ṣe gbogbo ọlọ́pàá ni ò dá, àwọn tó dá wà nínú wọn. Ẹ wo, kò ṣiṣẹ́ tẹ pé gbogbo èèyàn tó wà nínú ẹ̀ ló dá o. Àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí náà, nǹkan ò dá nínú wa, bọ̀ táwa dá. Àwọn ọlọ́pàá tí ò dá wà nínú àwọn télọ̀, ẹ ra àwọn tó dá, ẹ máa ra àwọn tí ò dá nínú àwọn mechanic tó ń bá yín tó mọ́tò ṣe. Àwọn kan máa dá, àwọn kan ò ní dá. Bí gbogbo ẹ ṣe rí, bó ṣe lọ nìyẹn. So nọ́mbà tẹ máa lò láti pín sísàlẹ̀ yẹn, ẹ jẹ́ ká fún èèyàn méjì láàyè sí kan bá wa dá sí, +233 578. Bóyá ó ní nǹkan tẹ́ ẹ rí àbí nǹkan tẹ́ ẹ gbọ́, but nǹkan tẹ́ ẹ máa gbọ́ tàbí tẹ́ ẹ lè sọ pé ẹ rí yẹn, kí ẹ rí dájú pé ó dá yín lójú ṣá. Tí ò bá jẹ́ pé ti àwọn ọlọ́pàá tó ti wà involve, ẹ bá rí pé àwa tá a jó níròyìn àbágbéra kúrò bí gan aago bá wa Nàìjíríà láti wá ṣe àwọn ìwádìí kọ̀ọ̀kan, bọ̀ táwọn ọlọ́pàá ti wà lẹ́nu ìwádìí. Ètò táwa ń ṣe yìí tó kàn wá fún ni pé tá a bá gbọ́ nǹkan kan táwọn èèyàn sọ, a máa sọ sí public. Bóyá táwọn ọlọ́pàá bá wo program tiwa náà, bóyá wọ́n lè rí point mú bẹ́ẹ̀. Wọ́n lè sọ pé òkè inú ètò yẹn wọ́n dẹ̀ sọ nǹkan báyìí o, wọ́n sọ nǹkan báyìí o, ẹ jẹ́ ká tó ṣèwádìí, ẹ jẹ́ ká tó ṣèwádìí ẹ̀. But àwa ò lè ever conclude pé èèyàn báyìí ló pa. But tí tá a mọ̀ ni pé wọ́n máa mú ẹni tó pa. Ṣe èèyàn náà ṣáà ni. Thank God pé wọ́n dẹ̀ ti ṣàyẹ̀wò. Lẹ́yìn àyẹ̀wò, kí ló ṣẹ́kù?
Ẹ káàsán.
Ẹ̀lú, ẹ̀ káàsán, ẹ bá wa gbóhùn sókè sà.
Ẹ káàsán. Ẹ kú ètò.
Ẹ ṣe sà, ẹ bá wa dá sí ní ṣókí, ẹ bá wa dá sí ní ṣókí sà.
Yes sir. Yeah. Ṣé ẹ̀bẹ̀ kan tèmi kan fẹ́ bẹ̀ àwọn ọlọ́pàá ni pé kí wọ́n jọ̀, kí wọ́n bá wa ṣe nǹkan tó yẹ kán ṣe, kí wọ́n má jẹ́ kí wọ́n lo ọwọ́ agbára láti fi bury case yìí mọ́lẹ̀. Kán má wò pé bóyá ọmọ yìí kò jáde látẹ̀bí tó ní agbára. Àwọn tó bá yẹ kán ṣe, kán fi fọ̀rọ̀ wá ní lẹ́nu wò láti fi wádìí òtítọ́, àwọn tó bá yẹ kán pè, tó bá jẹ́ àwọn family ìyàwó náà, ìyàwó náà ló yẹ kán pè. Tó bá jẹ́ Naira Marley náà ni wọ́n fẹ́ interview, tó bá jẹ́ Sam Larry náà ni wọ́n fẹ́ interview, tó bá já, in short, tó bá jẹ́ àwọn bàbá ẹ̀ àti ìyá ẹ̀ gan ni wọ́n fẹ́ interview láti fi mọ òdodo, kí òdodo á fi fojú hàn, kí wọ́n jọ̀, kí wọ́n bá wa interview wọn, kí wọ́n bá wa fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò láti mo mọ̀ pé táwọn ọlọ́pàá Nàìjíríà bá fẹ́ ṣiṣẹ́, wọ́n á ṣiṣẹ́. Kò kí ń ṣe gbogbo ọlọ́pàá náà ló gbàbọ̀dẹ̀.
Ẹ ṣeun.
Mo ní nǹkan ẹ̀bẹ̀ tèmi kan fẹ́ bẹ̀ yín ni pé irú ẹ̀yin tẹ́ jọ, ẹ má jẹ́ kí Ẹ má dáwọ́ dúró.
Mo ń bọ̀. Ẹ nírú àwa tí kíni yẹn break láàrin yẹn sà.
Lórí Facebook yìí táwọn tí gbogbo ayé ń gbọ́, ẹ jọ̀ọ́, ẹ má mẹ́nu kúrò lórí ẹ̀ títí tí òjò òtítọ́.
Àti ẹ̀ lé Àlè mẹ́nu kúrò. Ohun tí ò ní já mẹ́nu kúrò ni pé ṣé bẹ́ẹ̀ kúkú rí pé àwa ò sọ pé èèyàn kan ló pa.
Bẹ́ẹ̀ ni.
À ń tan
Mo like statement kan, Mo láì statement kan tẹ́ ẹ sọ, tá a bá fẹ́ pè wọlé, ibi ká má sọ pé ẹni báyìí ló pa, ẹni báyìí ló pa. Mo láì statement yẹn.
But afẹ́ kan bá wa mú, afẹ́ kan bá wa mú ẹni tó pa, but àwa ò lè sọ pé ẹni báyìí ló pa.
Because Kéèyàn má tún lọ jẹ̀bi.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun.
Kéèyàn má tún lọ jẹ̀bi.
Ẹ ṣeun.
Kéèyàn má lọ pe aláìṣẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Tẹ́ ń ṣètò lórí afẹ́fẹ́, tẹ́ ẹ̀ mẹ́nu dúró, òun náà la ṣe mọ ìdí òtó ìdí Ọ̀rọ̀ rí Timothy mọ̀ reverse.
Bẹ́ẹ̀ni. Ẹ ó yé mi, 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 ó yé mi.
Ẹ̀yin àtàlájọ Oríyọmí, ìgbà tẹ́ ìgbà tẹ́ mẹ́ni dúró, òun náà ló jẹ́ ṣe mọ̀ pé wọ́n fẹ́ lọ wá agbára láti bury case yẹn.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ ìgbà tẹ́
Bẹ̀tẹ̀ Ọlọ́run gbàkóso.
Ọlọ́run gbàkóso. So mo mọ̀ pé Ọlọ́run tó wà láàyè náà, ó sì máa jẹ́rìí agbára ẹ̀ náà lórí ọ̀rọ̀ bọ̀bọ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun gan sir. Ẹ ṣeun gan sir.
Ẹ ṣé gan sir, ẹ kú ètò.
Ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun, mo dúpẹ́.
Ọlọ́run á máa dáàbò bò yín, ẹ̀ ní ṣiṣẹ́ ṣe o.
September, October, November, December. Nínú oṣù tí mo wí yìí, ìṣẹ̀lẹ̀ ńlá ló máa ṣẹlẹ̀.
Ah, ó ká mi lára pé àsìkò ìgbà tí ikú Mohbad bọ́ sí inú oṣù bàbà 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 bàbá ẹ náà ló jẹ́ September. Ṣèmi tá a bá ń sọ̀rọ̀ àwọn oṣù tó parí pẹ̀lú ember, láti September náà ló ti bẹ̀rẹ̀. Ẹ̀kọ́ lọ́n kójú òkú bá wa tẹ́ Mohbad, kọ́ lọ́n kó bá wa tẹ́ sí afẹ́fẹ́ rere, nítorí pé ikú ọmọ náà dùn yàn. Mi ní parọ́ fún yín, ikú ẹ̀ dùn yàn gan. Kò sí abiyamọ kankan, kódà kò ní tọ̀hún jẹ́ ẹni tójú ẹ̀ dá ṣanko, kó ní tọ̀hún kó jẹ́ ẹni tójú ẹ̀ dá ṣanko, á mọ̀ pé ikú Mohbad dùn yàn.
Ẹ kú iṣẹ́ sá o.
Hello ma, ṣé hello ma ní àbí sà? Hello ma, àbí àbẹ́ ló sà, ṣé sà ní àbí mà? Ah, màmá ò máa sọ̀rọ̀ mà, àbí bóyá bàbá dẹ̀ ni wọ́n. Ẹ wá jẹ́ pé kọ́lẹ̀ lómi gbà ẹ̀. Hello, ẹ káàárọ̀ o, àbí ẹ káàsán?
Hello?
Ẹ káàsán o.
Yes, sir. Ẹ kú ètò, sir.
Ẹ wo, àwa rèé o, ẹ bá wa dá sí ní ṣókí.
Yes, sir. Ìtí mo rọ̀ yẹn ni pé ọkọ àti ìyàwó, ó láwọn conversation tó máa make tó wà deep ju nǹkan tí any other third person lè mọ̀ nípa ẹ̀. So ìyàwó ẹ̀ mọ̀ much. If someone ma get to the root of this matter, ìyàwó ẹ̀ gbọ́dọ̀ sọ gbogbo nǹkan tó mọ̀ nípa ẹ̀. She knows better. She knows more. Right.
Ok.
Yeah.
Ẹ ṣeun.
Yes, sir.
Ẹ ṣeun.
Èdùmàrè dákun dábọ̀ fìṣọ́ ẹ̀ṣọ́ wa. Bàbá oṣù bàbá bàbá ọdún lọ sópin. Èdùmàrè dákun dábọ̀ fìṣọ́ ẹ̀ṣọ́.
Ó dàbí network màmá, bóyá bàbá dẹ̀ ní network ẹ̀ tó ń pè yóò dá o. After tí wọ́n láti gbé call mi tí yẹn dẹ̀ go through.
September, October, November, December.
Network ọ̀dọ́ yẹn ò dáa.
Nínú oṣù tí mo wí yìí, ìṣẹ̀lẹ̀ ńlá ló máa ṣẹlẹ̀.
Network yẹn ò dáa.
Ìṣẹ̀lẹ̀ má ní gbàgbé àfẹ́ni Ọlọ́run bá kó yọ. Yá àfi sùn jọ̀wọ́ Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ pè wá, ẹ try kí ẹ kẹ́ni kẹ́ni pé ẹ ní net, ẹ ní internet. Yes, ẹ jẹ́ kí n put ẹ bẹ́ẹ̀. Ẹ rí pé ẹ ní internet kẹ́ tó pè wá, because if not, tẹ́ bá ń sọ̀rọ̀ náà, àní gbọ́ nǹkan tẹ́ ń sọ. Bá a bá ti àgbọ̀ yẹn, ẹ̀yin kò tó á ní gbọ́ wa, á wá jẹ́ pé àníjọ gbọ́ra wa. So ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò òun náà ni pé ọ̀rọ̀ ikú Mohbad, ó ti di nǹkan tó jẹ́ pé àpérò, ó ti di nǹkan tó jẹ́ pé gbogbo èèyàn ló ń forí korí, tí wọ́n dẹ̀ rí pé ètò ń lọ nígboro ń sìn orí ọ̀rọ̀ ikú Mohbad ni. Ọ̀rọ̀ yẹn dẹ̀ lé débi wípé Ọlọ́run nìkan ló mọ ibi tí ó yọrí sí. Táwọn èèyàn bá dẹ̀ ń sọ̀rọ̀ yẹn pé ọlọ́pàá Nàìjíríà, ọlọ́pàá Nàìjíríà, ẹ̀yin ẹ lọ kọ́ sílẹ̀, ẹ rí i pé ìdájọ́ ilé ó máa jáde, torí pé àwọn ọlọ́pàá gan máa fẹ́ shock gbogbo àgbáyé pé orúkọ kan ń bẹ tí wọ́n ti ń pe àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá dẹ̀ máa tún ṣe, wọ́n máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé nínú àwọn táwọn jẹ́ ọlọ́pàá, èèyàn gidi pọ̀ rẹpẹtẹ, ọdún àwọn tí ò dá náà pọ̀. Ẹ wọ àwọn tó ń tàmọ́là, Èèyàn burúkú pọ̀ nú àwọn alámàlà náà, èèyàn gidi dẹ̀ wà ń bẹ̀. Tẹ́ bá wo àwọn tó ń ṣe bábà, èèyàn gidi wà nú wọn, èèyàn burúkú wà nú wọn. Tẹ́ bá wo àwọn tó jẹ́ àwọn doctors gan, èèyàn gidi wà ń bẹ̀, èèyàn burúkú wà ń bẹ̀. Ẹ jẹ́ kí ìdájọ́ máa lọ, ẹ jẹ́ kí àyẹ̀wò tán ṣe, ẹ jẹ́ kí result ẹ̀ jáde, ká wá gbọ́ nǹkan tí àwọn ọlọ́pàá máa sọ pé ó fa ọ̀rọ̀ ikú Mohbad. But ó dáa gan bẹ́ẹ̀ yẹn ṣe ń mú oríṣiríṣi àwọn nǹkan tẹ́ ẹ bá gbọ́. Àwa náà gbọ́ nǹkan báyìí báyìí, gbogbo tẹ́ ẹ gbọ́ yẹn, a kàn ń sọ káwọn ọlọ́pàá kan lè máa gbọ́ lásán láti lè fi kún ìwádìí tí wọ́n fẹ́ ṣe. Àwa náà gbọ́ nǹkan báyìí o, a máa rí nǹkan báyìí ní ọ̀dọ̀ wa o, wọ́n mọ̀ ní nǹkan báyìí tó ti ṣẹlẹ̀. Ó tán, nǹkan tó wà fún nìyẹn. Hello, hello. Ṣé èyàn tó máa ń flash lẹ́nu lórí WhatsApp ni? Ok, +233 578 482 980. Ó dà pé èèyàn kan náà máa fún láàyè sí kó tó di pé mo kúrò lórí ètò. Majority àwọn tó tún pè wọlé láti Áfíríkà wá ń bíbà yìí ni wọ́n, so ó dàbí pé bóyá network wọn ni àbí nǹkan kan. Let them to go is the best. Sango kẹ́, àwọn ọlọ́pàá jẹ́ ti bẹ̀rẹ̀ ìwádìí already. Bóyá tó bá wá ṣèwádìí tán, ìwádìí yẹn wá lè determine pé tó bá tó jẹ mọ́ kán tó pé oníṣàngó dé. So kókò nǹkan tá a gbọ́ tá a mú wá bọ̀tẹ́yìn yẹn lọ́ fọkànbalẹ̀ lórí ọ̀rọ̀ tẹ́ ti ń sọ pé bọ̀bọ̀ tó wọ dread tó ń kéde pé Mohbad ti kú yẹn, pé ẹ̀kan mú pé ó ti sá lọ Dubai. Kò sá lọ Dubai o, ó wà nílé o, ó ti ṣe fídíò, ó dẹ̀ ti fira ẹ̀ hàn o. Ọ̀rọ̀ tá a dẹ̀ gbé yẹ̀wò náà nípa ọ̀rọ̀ ó ṣe yá ìyàwó Mohbad, ó ṣe yá ìyàwó Mohbad. A mọ̀ pé bí àwọn ọlọ́pàá tó bá jẹ́, èmi gbàgbọ́ pé àwọn ọlọ́pàá wọ́n á ti pè yá ìyàwó Mohbad náà tẹ́lẹ̀. Ìyá tó bí ìyàwó Mohbad, wọ́n á ti pè wọ́n tẹ́lẹ̀. Tí wọ́n bá dẹ̀ pè wọ́n, òun náà ti gbọ́ yẹn. Tó bá yẹ kó wọ́n ti pè wọ́n, òun náà ti gbọ́ yẹn. A gbàgbọ́ pé ọlọ́pàá máa ṣiṣẹ́, ọlọ́pàá máa ṣiṣẹ́. Ẹ̀yin gán rí i pé kinní yẹn máa yà yín lẹ́nu, ibi tọ́rọ̀ yẹn máa bá jáde, ẹ̀ rí i pé ó máa surprise everybody pé ah, so àwọn ọlọ́pàá Nàìjíríà máa ṣiṣẹ́ yẹn, because kò pay wọn. Kí náà fẹ́ gbà nù pé kí wọ́n wá parọ́, kọ́kàn sọ pé kọjá pé òótọ́ lélẹ̀, wọ́n wá fẹ́ fi rọ́ hàn àwọn gbogbo àgbáyé. Ọ̀rọ̀ inú Èkó kọ́ nìkan tó ń ṣẹlẹ̀ yìí, òkú náà sọ̀rọ̀ inú Nàìjíríà nìkan. In fact, kò sọ̀rọ̀ ilẹ̀ Áfíríkà nìkan. So ẹ jẹ́ ká máa retí gbogbo àwọn tí wọ́n fẹ́ fi ọ̀rọ̀ wa lẹ́nu wò láti jẹ́ pé kàn yọjú. Naira Marley ó ti sọ tẹnu ẹ̀, ó dẹ̀ ti upload àwọn fídíò kan tó fi defend ara ẹ̀. Ok, àwọn èèyàn ti rí, wọ́n dẹ̀ ti gbọ́, àwọn ọlọ́pàá náà ti rí, wọ́n ti gbọ́. Bọ̀ síbẹ̀síbẹ̀ náà, ṣe ìpá àwọn ọlọ́pàá máa tanná wádìí gbogbo ètò bá ṣẹlẹ̀, àwọn ọlọ́pàá máa tanná wá gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan sí láàrin ìṣẹ́jú kan sí kejì tí ó bá jẹ́ pé àwọn tí kò wọ́n wọlé yẹn, network ò gbà wọ́n láàyè. +233, +233 578 482 980, +233 578 482 980 lórí WhatsApp nìkan òun ni. Ṣùgbọ́n tó bá ti wá jẹ́ pé bóyá network ni ó ń ṣe àwọn tó ń pè ní o, because majority àwọn kọ́ yẹn kàn reconnect ni. A dẹ̀ ti gbọ́ nǹkan téèyàn bíi mẹ́ta àbí mẹ́rin náà ti bá wa sọ. Mo dẹ̀ sọ fún yín pé kò sí àsìkò tó pọ̀ jù lórí ètò ìlọ́sàn yìí. A jẹ́ kí bóyá ká máa gbàbẹ̀ lọ sílé ńgbà yẹn ná. Tabadẹ̀ tó ti gbọ́ tuntun eléyìí tá a rí gbámú lẹ́nu àná sí ni òun la ní ká tún mú wá fún yín yẹn. Bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́, òun náà la ní ká gé wá sọ́dọ̀ yín pé tó agbọ́tọ́ sọ̀rọ̀ ìyá tó bí ìyàwó Mohbad pé màmá yẹn, àwọn èèyàn kankan ò sọ̀rọ̀ lọ síbẹ̀, òun láti sọ yìí o. Ẹni tó bá ní bó ṣe lè bá wa share ẹ̀ káàkiri, ẹ bá wa share ẹ̀. Àwọn èèyàn dẹ̀ ń sọ̀rọ̀ nípa bọ̀bọ̀ tí wọ́n ní ó kéde Mohbad kò ti kú, bóyá kọ́lọ́pàá mú wọn ló ti sá lọ Dubai. Thank God pé bílẹ̀ ṣe mọ́ ló ti ṣe fídíò ara rẹ̀ pé òun ò sá lọ Dubai o, ààyè tí ẹ̀ gba òun ẹ sá lọ sẹ́ni. Ta ló fẹ́ sá lọ nírú àsìkò yìí? Àwọn tí ò sì ń lé gan, wọ́n pè wọ́n pé kán máa bọ̀, ẹnìkan tó wá lóun sá lọ, kò sí nǹkan tó jọ tó a jẹ́ pé ó tán lẹ́nu, ó kù nìkan gbà yẹn. Á tún pàdé tó bá di lọ́la. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ lọ download QH Radio app kẹ́ ẹ lè máa gbọ́ music. Gbogbo ẹ̀yin tẹ́ bá yẹ pé ẹ fẹ́ máa gbọ́ QH Radio ní bá a ṣe wà ní Ghana yìí, tẹ́ fẹ́ máa gbọ́ wa káàkiri àgbáyé apart from Facebook program wa, tẹ́ bá ti download app radio wa lórí Play Store, ẹ download app yẹn, QH Radio, ẹ máa gbọ́ wa yàtọ̀ fórí Facebook, yàtọ̀ fórí YouTube. Tẹ́ bá ti ń gbọ́ app yẹn, gbogbo orin tá à ń play láti bíbá ìtọ́jú orin Yorùbá lẹ́ẹ̀ máa gbọ́. Ẹ̀yin tẹ́ ń lo Android phone, ẹ lọ download ẹ lórí Play Store, QH Radio. Tẹ́ bá ti download ẹ, ẹ máa gbọ́ àwọn ètò wa. Tọ́lá àwọn èèyàn mi máa sọ pé àwọn ò rí wa ní Facebook àbí wọn ò rí wa ní YouTube. Lórí app yẹn, ẹ lè gbọ́ wa ń bẹ̀. Tẹ́ bá ti download ẹ̀ tán, ẹ̀yin kàn máa click app yẹn ni, gbogbo orin tá a bá ń play láti bíbá 24/7, ẹ láǹfààní àti máa gbọ́ gbogbo ẹ̀. Tó ẹ jẹ́ kí a máa lọ for now. Tó bá di lọ́la lágbára Ọlọ́run, á tún mú tuntun wá. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá ń lo iPhone, Apple Store lẹ́yìn tí máa lọ download ẹ̀, QH Radio, kẹ́ ẹ lè máa gbọ́ gbogbo àwọn orin Yorùbá tá à ń play láti Ghana lọ sí gbogbo àgbáyé. Ẹ ṣé gan ni o tẹ́ ń gbọ́ wá. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣeun, ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́.